Ọlọ́jọ́ bí ó ní ni mo fẹ́ máa fọn rere rẹ̀ fáráyé. Ẹni ọdún bá bá láyé, ọpẹ́ ló yẹ ó máa dún fọ́ba dániwáyé. Johnson Oníbùdó Òjò ni mò ń polongo ọjọ́ ìbí rẹ̀ fáráyé. Òjè ọkọ̀ Afọlákẹ́, gbogbo August 27 lọ́dọọdún lọ́jọ́ ìbí rẹ̀. Ohun tó ṣe kókó ni kí a dúpẹ́ ọjọ́ tí wọ́n bí ni. Babalẹ́kan Ọlámídé rèé o, ní tẹ́ láéláé. Johnson Oníbùdó Òjò ò ní mọ̀ṣì, ó ní tẹ́nítìkà o. Bàbá Kúnlé, àsìkò tó ń ṣọjọ́ ìbí rẹ̀ yìí, aráyé á kí ẹ kóríire, máa ṣàmì ọ̀rọ̀ òjèrè. Bàbá Táyé Lolú Kẹ́hìndé rèé o, ní rógun ẹjọ́ láéláé. Òjè oníǹkan òní Marvelous Ìdòwú Ògbó adìẹni ńlá, máa ṣàmì àdúrà. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ti ránṣẹ́ wá o, ọkọ̀ Àfọlákẹ́. Àwọn bíi PDP Ogun Waterside House of Assembly aspirant Honourable Lawal Shamsideen Lawi níjọ Lawi ní òjèrè, ọmọ wọn ní òde lákòrò, ọmọ bá ń ta òun gangan la fẹ́ kí ó lọ ṣaṣojú wa. Honourable Lawi ló ní òjè wàá ṣọdún mọ́dún, ó ní lọ́jọ́ bí rẹ gangan òun á wá wọn á jọ dá músòmúsò. Honourable Adéyẹmí Àrísìn Ìjayà, ọwọ́ mi rèé o. AAC Ogun State Governor làwọn ń lọ fún. Àìṣe ẹ̀mọ Ìjáyà ni akínkanjú ọmọ tí ń ṣe ohun tí akínkanjú ọmọ ń ṣe. Wọ́n ní kí n máa kí Òjò wípé tó bá dọjọ́ bí gangan, àwọn náà wá wọn á jọ gbẹ́sẹ̀ níbẹ̀. Ẹ wo Honourable Ọ̀ṣùngbẹ̀dẹ̀, Honourable Rotimi àti chairman Ọmọlàbánsìn, MC Murphy, Director Forestry Mr Olùpẹ̀, Mr Shina Kópè, Wàsíù Àjọ Àwọnù. Wọ́n ti débí pẹ̀lú àdúrà tó níláárí. Honourable Akin láti Èkó, Honourable Ìdòwú, Honourable Ṣẹ́gun Ayébùsíwà, Monday Olúmọ, Dre àti D1 láti Abẹ́òkúta, Tádì gbogbo Ìjẹ̀bú, Súrì Fọlá láti Ìbàdàn, Honourable Lukman Abigi. Àwọn ti timber contractor ń kọ́ Adémọ́lá Ìjẹ̀bú, Wédé àti Tẹ́dì. Gbogbo wọn ni wọ́n ṣèlérí wípé wọ́n á péjú sí Ìjẹ̀bú Òde níbi tí Johnson Oníbùdó Òjò ti ń ṣe ayẹyẹ ọjọ́ tí wọ́n bí i. Kúnlé Ọládìtẹ̀mí ọlọ́pàá àti àwọn àbúrò rẹ̀ bíi Ọpẹ́yẹmí àti Dúpẹ́ náà ti débí. Wọ́n ní wípé Johnson Oníbùdó aṣọdúnmọ́dún nínú ọlá ńlá rẹpẹtẹ. Mo ṣàmì àdúrà. Ìjẹ̀bú Waterside lèyí ti wá o. Oníbùdó Òjò, ìwọ ni mò ń kúkú ń ké sí. Ṣebí wọ́n ṣáà ní ọmọ ibù oníjan ibù lọ́lọ́ onípẹ̀ onípẹ̀ náà lónìí ibù òjèrè. Johnson Oníbùdó Òjò, bí mo bá kí ẹ mọ́ ìlú Oǹdó, ìwọ̀n ọkọ̀ ìlú tuntun sẹ́ni ìlú bàbá tó bí ọlọ́mọ, ìlú tuntun Òṣòro, ìlú tuntun Ìgbọ̀ndó wà, ibi owó gbé ń so. Bá tètè délé ayé, igi mẹ́ta ní bá ṣe lóore: máa ṣe igi orógbó lóore, máa ṣe igi obì lóore, máa kú ṣe igi òwú lóore, nítorí igi mẹ́tẹ̀ẹ̀ta igi owó ni nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Happy birthday to you. Gbogbo August 27 lọ́dọọdún ò ní dìbàjẹ́ láéláé. Gbogbo àwọn honourables, gbogbo àwọn mọ̀lẹ́bí àti àwọn ọ̀rẹ́ ni wọ́n ní mẹ́ẹ̀ kí ẹ fún tọjọ́ bí rẹ̀ òjèrè. Wọ́n ní gbogbo wọn ni wọ́n máa wá o. Nítú ilé tó kó ẹwọ́ gbọ́ Johnson Oníbùdó Òjò ní sọjọ́ bí rẹ̀ o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewì sí yín létí, bàbá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lèmi kúkú ti wá, ọmọ ìwòpin ẹ̀jídàgbọ̀n lèmi, Ìdòwú ọmọ ogun ń bàjọ́.